Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Wọ́n ní kí ló gùn wọlé? Kẹ́tẹ́kẹ́tẹ́ òun ló gùn wọlé. Ó ní ibo ló ti ń lọ, ibo ló ń lọ, ibo ló ti ń bọ̀. Èyí ní ti ọjọ́ Palm Sunday. Nígbà tó di ọjọ́ Friday àbí ọjọ́ Thursday, a ó pè wá sí dinner, ìyẹn oúnjẹ alẹ́ Olúwa. Àbájẹ́ ó dùn, ó dùn lẹ́nu wa ní gbọ́ngbọ́n. Nígbà tó di ọjọ́ Friday, ṣe lẹ́kàn má gbélébù ẹ̀kàn mọ́gi. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè, ọba tó jẹ́ kó ṣeé ṣe ní ọjọ́ ìsinmi. Ìyẹn ọjọ́ Sunday ẹ, bàbá wa jí dìde kúrò ní ipò òkú kó tó lọ sókè ọ̀run. Ó wá pè gbogbo wa, ó ní ká bá jẹ oúnjẹ ọ̀sán àti jẹ dinner, ó yẹ ká jẹ tọ̀sán báyìí. Ìyẹn lágbo fi ṣe wọlé sórí ètò Ká Sálàyé tí ọjọ́ Ajé tó tún jẹ́ ọjọ́ Easter Monday. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi. Mo wà nílẹ̀ agodo pẹ̀lú tani, ọ̀kan nínú àwọn oníròyìn ṣe gbajúgbajà. Bẹ́ẹ̀ ni wọ́n dárúkọ òun fún yín nítorí ta fẹ́ pẹ̀kẹ́lù lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Bàbá bàbá, kí àwọn ará ilé kẹ́ dárúkọ yín fún wọn.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa níbi gbogbo. Orúkọ mi ni Peter Ọláyínká, akọ̀ròyìn lèmi.
Akọ̀ròyìn ẹ̀dẹ̀ tó kọ́ tó ń ròyìn, wọ́n ń kọ́, wọ́n tún ń rò. Bẹ́ẹ̀ ni ẹ a kí gbogbo ẹ̀yà ara ilé pé lẹ́ẹ̀kan sí pé a kú ayẹyẹ ọdún àjíǹde. Gẹ́gẹ́ bí orin tí Ebenezer Obey kọ, wọ́n ní pé pàtàkì ọdún onígbàgbọ́, ọdún àjíǹde pẹ̀lú Kérésìmesì. Bẹ́ẹ̀ ni ètò àṣẹ lọ́wọ́ ni ti àjíǹde. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ ní àkókò tí a ṣe ọdún àjíǹde. Tá a bá ní ká wò ní méní méjì, ohun tó dára ṣẹlẹ̀. Bàbá wa tí a fi orin ẹ̀ wọlé, ìyẹn Ebenezer Obey, wọ́n ṣọjọ́ ìbí wọn ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí. Bàbá pé 79. Akí bàbá láti agodo Kaftan TV Ká Sálàyé àtúgbò àwọn olólùfẹ́ wọn pátápátá ní bàbá, ọ̀pọ̀lọpọ̀ ọdún ẹ̀ máa ṣe láyé. Àwọn nǹkan míì tó tún ṣẹlẹ̀, ẹ jẹ́ ká kọ́ gba apá bíi wọlé náà ní ìpínlẹ̀ Ebonyi State. Àwọn tó ń jàjà nípa èmi ni mo nílẹ̀, ìwọ kọ́ ló nílẹ̀, tó ń jàjà, àwọn fọ́nṣà ń dàrú ní tó jẹ́ pé ẹ̀mí àwọn ọ̀pọ̀lọpọ̀ ló fi ara pa níbẹ̀. Kí Ọlọ́run tó lo Major General Taurin Lágbájá tó jẹ́ commander ti Division 82, ìyẹn ti Nigerian Army, láti rí i pé wọ́n pẹ̀tù sí wàhálà yìí. Nígbà tí wọ́n wá kó bí àwọn bíi 66, tọ́lọ́pàá kó bíi 66 nínú àwọn tí wọ́n dà lóru yìí, tí wọ́n ń dá wàhálà alẹ̀, tí wọ́n ń jà, tó ń jugi, tó ń ju àdá, tó ń ju ọ̀bẹ, bíi 55, wọ́n náà gba ẹnu ìloro kan jáde. Ẹ kákọ́ gbàgbẹ́ wọlé náà bàbá ní látàrí tó ṣẹlẹ̀ yìí, ṣé ọ̀rọ̀ tí tàbá gbàgbọ́ ọ̀rọ̀ nípa àwọn ọlọ́pàá bọ́n ṣe ń ṣe, ǹjẹ́ ó ṣeé ṣe kí èèyàn 55 kó kàn jáde láhàámọ́ láìsí pé ẹ gbà mí o, kákígbàjarè?
Nǹkan tá a máa wò rèé, àwọn àgbà ti sọ̀rọ̀, torí gbogbo òwe tí àwọn àgbà wa bá pa, àkíyèsí ni. Wọ́n ní ṣó ṣeé ṣe kí èèyàn márùn kan dúró méjì méjì? Kò ṣeé ṣe. Ẹ ti máa mọ̀ wípé tí ò bá ní ọwọ́ onílé nínú, àlejò kò lè mọ sàárè bàbá fọ́jú. Nígbà tí wọ́n mú èèyàn 76, 66, tí 65, 55, wá sá. Ní tabarántí nígbà tí wàhálà EndSARS tó ṣẹlẹ̀ ní ọdún tó kọjá nípínlẹ̀ Èdó, irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n káàkiri. Gbogbo alámọ̀ wípé ìró ìbọn lákọlákọ ni. Ká má tiẹ̀ tí wàá sọ, tí ẹ bá lọ sí ọ̀pọ̀lọpọ̀ àgọ́ ọlọ́pàá lójú pópó gan, tọ́lọ́pàá bá dá yín dúró, ẹ jalè o, ẹ dàlúrú o, wọ́n máa gbébọn sókè báyìí ni.
Wọ́n máa fi halẹ̀.
Bàbá sọ pé ní àgọ́ wọn tí wọ́n mú àwọn èèyàn pamọ́ sí 65, wọ́n wá sá, wọ́n gbọ́dọ̀ fura sí àwọn tó wà níbẹ̀. Àkọ́kọ́, ẹni tó jọ̀gá àgọ́ ọlọ́pàá yẹn, ó lẹ́jọ́ rò.
Wọ́n tiẹ̀ ti sọ wọ́n láti gómìnà.
Wọ́n gbọ́dọ̀ wádìí ẹ̀ dáadáa. Àwọn nǹkan tá a gbọ́dọ̀ kíyèsí rèé o. Ọ̀rọ̀ ilẹ̀ ni, èmi ni mo nílẹ̀, ìwọ kọ́ ló nílẹ̀. Àwọn 65 tí wọ́n sá, ọmọ ẹ̀yàwó ni wọ́n? Ẹ̀yàwó àtẹ̀wó ló ń bára wọn jà? Àwọn 11 tó kù ní àkàtà àwọn ọlọ́pàá, ẹ̀yàwó ni wọ́n? Tó bá rí i pé ẹ̀yà kan náà ni gbogbo àwọn 65 yẹn ti sá, dájúdájú ó lọ́wọ́ kan àbòsí nú.
Ejò lọ́wọ́ nú.
Ṣùgbọ́n tó bá yẹ pé bóyá kò ní ẹ̀yà kankan, wọ́n kàn sá náà ni, àwa wò pé ṣé kìí ṣe wípé àwọn ọlọ́pàá yẹn jẹ dòdò, ẹnu wọn ò gba òdodo.
Ìyẹn ni pé wọ́n
Nǹkan kan ti gba omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Nǹkan tó wà bẹ́ẹ̀ ni àwọn 11 tó wá kún bẹ́ẹ̀ yẹn, àbọ̀yá wọn
wọn àrómi tán fẹ́ dà sójú ọ̀nà.
Wọn ò lè dání síwájú, wọn ò rílẹ̀ tútù tẹ̀.
Ọ̀dà bẹ́ẹ̀. Ẹ̀yin ará ilé, ẹ ti gbọ́ nǹkan tí àwọn aráàlú sọ tẹ́gbàjarè táwọn èèyàn ké. Báwo ló ṣe ṣe ìjó ṣe ṣe kéèyàn 55 kó kàn déédéé yọ láàárín 66 láì jẹ́ pé afẹ́fẹ́ ni wọ́n? A dẹ̀ lè sọ bóyá lọ afẹ́fẹ́ ni.
A ní sọ pé wọ́n lọ.
Wọ́n sá.
Wọ́n sá ni wọ́n pè. Tí wọ́n bá sọ pé èèyàn lọ, ó lọ, wọ́n rí àwọn 11 yẹn kò wọ́n lọ ni, ṣùgbọ́n wọ́n sá.
Wọ́n sá.
Wọ́n sá, ọlọ́pàá ò mọ̀. Ṣé wọ́n fọ́ ògiri jáde ni?
Bóyá gba afẹ́fẹ́, bóyá da afẹ́fẹ́ jà orí ilẹ̀, orí ọ̀rọ̀ lẹ̀ náà ń jà sí.
Àhà lè sọ náà.
Bóyá afẹ́fẹ́ Àlè ọ̀dà náà ẹ bóyá kán darapọ̀ mọ́ Àmọ̀tẹ́kùn ní ìlà àwa ìwọ̀ oòrùn bí.
àwọn yẹn jẹ́ bí ẹgbẹ̀jì nìyẹn. Ṣé iṣẹ́ Àmọ̀tẹ́kùn?
Ọ̀tọ̀ ni ẹ náà bóyá torí tán lò.
ìyẹn ò lọ́pàá Àwọn náà lè dá Àmọ̀tẹ́kùn lẹ́ lágbègbè wọn, wọ́n á worúkọ mi.
Bẹ́ẹ̀ ni. Ilé ìlànà fi sọ̀rọ̀ nípa ti ọ̀rọ̀ bàbá wa Ọbásanjọ́ tó fi gbà kan jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà rí, tí ẹni tó ń bá wa ṣe dúnà, ẹni tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà dúnàdúrà pẹ̀lú àwọn ajínigbé, ajínipa, àwọn bandits, gbogbo wọn tó ń bá wọn ṣe dúnàdúrà, tó ń bá àwọn Nàìjíríà, ìjọba Nàìjíríà dúnàdúrà ipe iye báyìí lẹ fẹ́ gbà kẹ́kọ̀ọ́ wọn lẹ̀. Ó kọ̀wé àmì ó bá bàbá wa sọ̀rọ̀ pé òun fẹ́ bá wọn ṣèpàdé. Wọ́n ti wá ṣèpàdé báyìí. Ara ìpàdé tí wọ́n sọ ìkan lára ẹ̀, ó fi ọ̀rọ̀ bíi 20 àjọsọ wọ́n gba ìjọba nímọ̀ràn níbi 20, ó tó wá fìkan lé e pé ká dá kíjọba wọ́n bẹ ìjọba kan dá ilé ẹjọ́ ètò máa mójútó ọ̀rọ̀ àwọn tó bá jíyàn gbé, àwọn bandits yẹn kan lè kó má máa fi falẹ̀, kán fìyà tó tọ́ jẹ wọ́n. Ǹjẹ́ irú ọ̀rọ̀ báyìí ó tọ́ sí irú arákùnrin pẹ̀lú ìgbésẹ̀ tó ti ń gbé, àti pé bàbá tó lọ bá, kí ni nǹkan tí ó fẹ́ mú jáde ńbẹ̀?
Àkọ́kọ́, a gbọ́dọ̀ kọ́kọ́ láyéra wa. Ṣé ìjọba àpapọ̀ ló gbà á bí adúnàdúrà ni àbóhùn ṣe tiẹ̀? Torí ó ní ìpínlẹ̀ tó jókòó sí. Nínú ìdúnàdúrà ẹ̀ tí ó ń ṣe, ó ń fojú rinjú pẹ̀lú àwọn jàǹdùkú yìí. Ìyẹn ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ pé ẹ sọ pé àwọn èèyàn ọ̀daràn ni wọ́n, àwọn tó jó ológun wa wọn ò mọbi tán wà. Á dẹ̀ wá rí ẹnìkan tó ń bá wọn sọ̀rọ̀, tó ń lọ tó ń bọ̀ láàárín yín. Ó yẹ kí wọ́n ti gbé ìgbésẹ̀ lórí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ pé ẹ dájúdájú o gbọ́dọ̀ mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ìyẹn bẹ́ẹ̀. Then ìkejì ó ní pé àbá tó dá, ó ti kọ́kọ́ sọ̀rọ̀ nígbà kan pé kán fojú àánú wò wọ́n. Àwọn èèyàn kan wá sọ pé fojú àánú wo ni wọ́n ń pààyàn o, wọ́n jíyàn gbé o, wọ́n á gbowó ń bò míì, wọn ò ní dá ènìyàn sílẹ̀ o.
wọ́n jíyàn gbé,
Wọ́n tẹ̀ wá gbé méjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn ní nínú ìfojú àánú wo ni àti ìfìyàjẹni, èwo ló tọ́ sí àwọn méjèèjì? Ohun tí ẹni yẹn sọ, òun náà sọ bíi pé bóyá bí àgbà lágbègbè tí nǹkan yẹn ti fẹsẹ̀ rinlẹ̀ jùlọ òun ni. Tí ọ̀rọ̀ pé ká wá ṣe àgbékalẹ̀ ilé ẹjọ́ tó máa máa gbọ́ ọ̀rọ̀ àwọn ọ̀daràn, ilé ẹjọ́ mélòó la fẹ́ ní? Ilé ẹjọ́ mélòó la fẹ́ ní? Ó túmọ̀ sí pé tàbí ìjọba àpapọ̀ bá gbà láti ṣe àgbékalẹ̀ irúfẹ́ ilé ẹjọ́ bẹ́ẹ̀, tí nǹkan mi bá tún ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, wọ́n á ní kíjọba àpapọ̀ kó ṣe àgbékalẹ̀ ilé ẹjọ́ tó máa máa gbọ́ ọ̀rọ̀ lórí ibi tí ṣàṣe na ọmọ tara wú.
Bẹ́ẹ̀ni.
Ilé ẹjọ́ wa pọ̀ lọ.
Wọ́n ìmọ̀ tún dá ilé ẹjọ́ àwọn tó ń rèpù sílẹ̀.
Ẹ̀yẹ́ náà wà bẹ́ẹ̀. Ilé ẹjọ́ ọkọ tó fọ́yàwó ẹ̀ létí, wọn á ní kán dá iná tó fi jẹ́ pé ẹjọ́ ò ní máa falẹ̀.
àtẹ tó fẹ́yàwó méjì,
Àwọn nǹkan tá a nílò lórílẹ̀‐èdè yìí kọ́ nìyẹn. Tá a bá ti gbé tì wípé ẹ torí pé nǹkan tó ṣẹlẹ̀ yìí ẹ̀yà mi ló ṣẹlẹ̀ sí, wọn gbọ́dọ̀ fìyà jẹ wọ́n, ká gbé jù sílẹ̀, àlàáfíà ò lè jọba. Ìdí tí àwọn kan fi ń ṣẹnu nìyẹn pé ẹ jẹ́ ká jókòó ìtábìlì tó ká ṣe àtúntò orílẹ̀-èdè yìí. Ní ọdún 1914 tí àwọn òyìnbó amúnisìn tí wọ́n ṣe ìgbéyàwó tìpátìkúùkù fún wa, ìgbéyàwó tìpátìkúùkù òun ni àwọn ni wọ́n pè ní amalgamation. Tábàdẹ̀ máa wo nǹkan tí ò tọ́ kan tèmi wá, tí ò tọ́ kan tiẹ̀ wá, tí ò tọ́ kan wọ́n kàn déédéé pa wọ́n pọ̀. Àṣà wọn yàtọ̀. Bí ìgbà tí wọ́n bá fẹ́, tí ọkùnrin àti obìnrin bá fẹ́ ṣègbéyàwó ni wọ́n á máa sọ fún wọn, wọ́n á máa lọ fún ìmọ̀ràn lóríṣiríṣi. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ kán mọ̀ ìpé ṣó mọ̀ pé ìdílé ọ̀tọ̀ ló ń lọ, ó fẹ́ kúrò lọ́dọ̀ bàbá àti màmá ẹ̀ ní o, ọkọ tó fẹ́ fẹ́ yìí, àṣà àti ìṣe yìí ò papọ̀ o, Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ sùúrù. Nígbà tá a bá dẹ̀ ti wà láti iye ọdún yìí wá, láti 1960 tá a ti gba òmìnira, tí àparò kan ga jù kan lọ, a tún gbọ́dọ̀ jókòó pé yá ẹ wá àdá òfin nítorí àdá èèyàn nítorí òfin, ṣùgbọ́n àdá òfin torí èèyàn. Àwọn náà la tún máa jókòó pé òfin yìí, a sọ pé ẹni tó bá jí magí lọ́jà, ẹ jẹ́ ká gé orí ẹ̀. Ó ti pọ̀ jù, ó dá, ẹ jẹ́ ká tún ṣe. Ẹni tó bá jí magí lọ́jà, ẹ jẹ́ ká gé ìka ẹ̀. Wọ́n tún tuntun wò nìyẹn. Nígbà tó bá di pé wọ́n wá fojú àánú wo ẹ àwọn tó pànìyàn, ìtumọ̀ nǹkan tá à ń sọ ni pé táwọn mìíràn bá tún dìde lọ́jọ́ iwájú tó ń pààyàn, wọ́n á padà fojú àánú wò wọ́n. Bíbélì dẹ̀ ni ẹni bá fi dà pààyàn,
ìdá náà ló máa bá lọ. Ẹni bá tiẹ̀ tó wò náà, wọ́n fẹ́ máa fi ti ọ̀rọ̀ àwọn Niger Delta tí wọ́n fún ní amnesty gbà yẹn,
wọ́n fojú àánú wò wọ́n
nígbà yẹn. Ṣùgbọ́n àwọn kan sọ pé nǹkan táwọn amnesty ní àwọn Niger Delta tí wọ́n béèrè fún, wọ́n lọ sàn, wọ́n lọ tààrà sórí ẹ̀. Ṣùgbọ́n àwọn eléyìí, àmọ́ wọ́n láwọn ọmọ ibi tí wọ́n ń yà sí. ọ̀rọ̀ ẹ̀sìn ni o, àbí ọ̀rọ̀ ìjọba ni o, àbí ọ̀rọ̀ èwo ń bẹ̀, wọn ò lè sọ nípa.
Àwọn Niger Delta Àwọn Niger Delta, àwọn nǹkan tí wọ́n ń béèrè fún, gbogbo àná la mọ̀. Tàbá kan fẹ́ fàbọ̀ sísí ni. Báwo lẹni tó máa wà nídìí òrò ṣe ní rí òrò jẹ tí a máa sọ pé kó má sọ̀rọ̀ lágbègbè wọn? Gbogbo ilẹ̀ wọn, ẹ̀yà epo ti bàjẹ́, ó ti bà omi wọn jẹ́. Ó dẹ̀ yẹ kẹ́ wá wá nǹkan míì tẹ́ a máa fi tọ́jú wọn. Ṣùgbọ́n àwọn tó ń jẹ́ Boko Haram, ṣé bẹ́ẹ̀ àwọn ti Niger Delta tá à ń sọ yẹn, a mọ̀ wọ́n, a mọ̀ àwọn tó jó lórí wọn. Ta ló lórí àwọn eléyìí tá à ń sọ?
Tẹ́ bá tẹ mọ́ tẹ wọ́n rí fún gbogbo fọ́nrán tó máa fi hàn, wọ́n máa bójú, wọ́n á fi nǹkan wé orí, wọ́n á ṣe gbogbo ẹ̀. Tó bá yẹ pé nǹkan tí wọ́n ń ṣe, àwọn nǹkan tó bá yẹ pé nǹkan tí wọ́n ń ṣe ó wà ní ìbámu nítòótọ́, kò yẹ kán máa fi nǹkan bójú, yẹ kán sọ pé kán fojú ara wọn.
Nígbà tí tàwọn Niger Delta, ẹ̀ máa rojú wọn, àmọ́ ogbón wọn, àmọ́ àwọn olórí wọn, wọ́n sọ̀rọ̀, wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, wọn ò dẹ̀ kúrò ní agbègbè wọn, orí omi wọn náà wà. Ṣùgbọ́n àwọn eléyìí, ẹ̀ lè mọ̀ Àǹtá bá wá ní pé ká tiẹ̀ wá wò gan, nǹkan táwọn Niger Delta ṣe kò tó nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ yìí táwọn eléyìí ṣe.
káàkiri.
Àwọn eléyìí á lọ sí báràkì ológun, wọ́n á dáná sun, wọ́n á rẹ́bùrú gómìnà lọ́nà.
Wọ́n já pléènì bọ́lẹ̀.
Èyí tó ṣẹlẹ̀ ní inú ọ̀sẹ̀ tó kọjá nìsín tí wọ́n ní àwọn làwọn ṣe, bó jẹ́ pé àwọn ológun sọ pé irọ́ ni.
Ẹ̀yin ará ilé, ẹ̀ mo rò pé ń dé ní ọ̀kọ̀ọ̀kan léjèèjì. Ẹ̀yin náà fojú inú wò, ẹ fojú àgbà wò, ibo ló yẹ kí àbáyàrá já nípa ti ọ̀rọ̀ ààbò àti tàwọn tí wọ́n ń sá ní àgọ́ ọlọ́pàá tán fẹ́ fojú rinjú, àwọn fẹ́ fojú balẹ̀ ẹjọ́ nípa ìwà ìdàlúrú tí wọ́n ń ṣe. A fẹ́ mẹ́nu lọ sí ti ohun tó ṣẹlẹ̀ ní òpin ọ̀sẹ̀ yìí náà ni, nípa ìyẹn, nípa ti bàbá wa Comrade Yínká Odùmákin. Bẹ́ẹ̀ ni, ọtí gbogbo ẹtí wáyé dárúkọ wọn, ọ̀pọ̀lọpọ̀ á ní à ẹlòmíì lòun ò mọ̀ wọn. Ẹ̀yin tẹ́ mọ̀ wọn, farabalẹ̀, a máa sọ nípa ayé wọn. Yínká Odùmákin, nígbà ayé wọn, wọ́n jẹ́ comrade. Comrade ni wọ́n pè wọ́n, bó tẹ̀ jẹ́ pé igi mú jìnnà sórí kẹ́bẹ̀ẹ́ ṣe máa sọ kan, comrade la máa pè wọ́n. Wọ́n jẹ́ olóṣèlú, ṣùgbọ́n òṣèlú gan kọ́ náà kọ́kọ́ fi bẹ̀rẹ̀, ajìjàgbara òní wọ́n. Wọ́n jáde láyé ní ọjọ́ Sátidé. A fẹ́ sọ nípa ayé wọn, ká sọ ráńpẹ́ nípa ayé wọn. Ǹjẹ́ fún àwọn tí wọ́n mọ̀, ètò ìní àpè ní ká ṣàlàyé fáwọn tí wọ́n mọ̀. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti life as ìgbé ayé wọn, ohun tí wọ́n dúró fún.
Ẹ tí a bá máa sọ nípa olóògbé Yínká Odùmákin, ìbádẹ́ làwa náà lè sọ nípa wọn, torí bá ọmọdé ò bàbá tán á bá àrọ́bá. Ṣùgbọ́n níwọ̀nba èyí tí àwa náà bá àti ìta tún rí fúnra wa, a mọ̀ wípé wọ́n jẹ́ ènìyàn pàtàkì tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, tí kì í sì ṣègbè lẹ́yìn ẹnikẹ́ni tàbí figbá kan bọ̀ kan nínú. Ẹ jẹ́ ká wo kátìbí ìṣáná kí èso gùn. Ní àná, ìwé ìròyìn kún fọ́fọ́, òní náà ìwé ìròyìn kún. Kó fẹ́ẹ̀ dàbí ẹni pé kò sí gómìnà kan ní orílẹ̀-èdè Nàìjíríà tí ò tí ì sọ̀rọ̀ ìdárò nípa olóògbé yìí.
Tó fi kan ààrẹ gan.
Ààrẹ Muhammadu Buhari wọ́n sọ, ààrẹ àná olóyè Goodluck Jonathan wọ́n sọ, ààrẹ tẹ́lẹ̀ rí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, gbogbo wọn ló ń sọ nípa pé Nàìjíríà pàdánù èèyàn kan pàtàkì. Ibi tá a máa wá wò lélẹ́yìí, kò sí ẹnikẹ́ni tó lè sọ pàtó pé ẹgbẹ́ òṣèlú báyìí ni wọ́n wà, torí ìjàfẹ́tọ̀ ọmọnìyàn yẹn ó ti borí gbogbo ẹ̀.
ló wà
Nígbà tí wọ́n jáde láyé, ẹgbẹ́ òṣèlú PDP ó sọ̀rọ̀ dárò, èèkan pàtàkì ló lọ láwùjọ wa.
Ẹgbẹ́ òṣèlú APC, àwọn náà sọ erin ńlá lọ nígbó, àrọ̀ gidigba lọ lálẹ́ odò. Ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan òjọ̀kan àtàwọn tí ò tiẹ̀ lórúkọ gbọ́n ló sọ pé ah, olóyè Odùmákin. Níbi oṣù tó kọjá, mo láǹfààní àti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan fún wa wípé àìṣòótọ́ àti ìwà àwa la wà ń bẹ̀ pẹ̀lú ohun tó ń yọ wá lẹ́nu ní orílẹ̀-èdè yìí. Àwọn ni akọ̀wé àbí agbẹnusọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó ń jà fún ẹ̀tọ́ Yorùbá. Kò wá sí bí wọ́n ṣe máa sọ̀rọ̀, ẹ ti mọ̀ wípé wọ́n ń lépa ìlọsíwájú ẹ̀yà Yorùbá, bẹ́ẹ̀ ni wọ́n tún ń lépa ìdàgbàsókè ilẹ̀ Nàìjíríà. Ara nǹkan ohun nǹkan tó ń ṣẹnu fún ni pé ẹ jẹ́ kí àtúntò kó wáyé nínú ọ̀rọ̀ ìṣèjọba orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n bó ti wù kí apẹ́ láyé tó, ikú náà ló pin ìrìnàjò ẹ̀dá. Ìgbà tó máa jẹ́ ni kò sẹ́nikẹ́ni tó mọ̀. Àmọ́ nǹkan tá a gbọ́dọ̀ rí dìmú òun ni pé ikú kò kí ń fi ti àgbà ṣe.
Kò fàgbà ṣe.
Torí olóògbé Yínká Odùmákin, wọ́n sì ní òbí.
Wọ́n yìí lóbi.
Kódà àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ṣètò láti lọ kàn sí àwọn òbí wọn. Ìgbà tí mo tiẹ̀ ń kà gan mo ní ah, bí ọmọ àfarúgbó ara bí gan ni àwọn gangan fúnra wọn, torí ọjọ́ orí bàbá wọn lọ sí bíi 155, 115. Màmá wà níbi 95. Kẹwàá wò ọdún mélòó, àbí àwọn olóyìnbó ti ṣe máa ń sọ kí ṣe ọdún tá a lò ló ṣe pàtàkì, ṣùgbọ́n ipa wo la ní nínú ayé àwọn èèyàn?
Ohun tá a gbáyé ṣe ní pàtàkì.
Ohun tó yẹ kí a máa rò nìyẹn. Òwe ló dẹ̀ jẹ́.
Òwe ni.
Nǹkan tó yẹ kí kálukú máa béèrè ni pé ta ló kàn? Kọ́lọ́n kó jẹ́ kọ́dún kó jìnnà síra.
Àmín. Nípa bàbá wa láfikún, wọ́n tún jẹ́ ọ̀kan pàtàkì àwọn agbẹnusọ fún South West, South South, South East and Middle Belt. Àwọn agbẹnusọ nípa nǹkan tí arákùnrin comrade lẹ́yìn náà àbí oníròyìn akọ̀ròyìn ẹ̀ bẹ́ẹ̀ ni lára nǹkan tí wọ́n sọ, wọ́n ṣe agbẹnusọ fún gbogbo wọn lórí ìkíní náà ni kó má sí ìyànjẹ àti ìrẹ́jẹ fún àtúntò àti àlàáfíà kó lè jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n tún ti wá tó jẹ́ òwúrí fún mi, tó dùn mọ́ mi nípa arákùnrin ni pé bóun àtìyàwó wọn ṣe pàdé. Ìyàwó wọn Dr.
Joe Odùmákin. Joe Òkè.
Òkè Odùmákin. Ìyàwó ajìjàgbara, ọkọ ajìjàgbara. Inú wọn mú ìwà ẹnu ẹ ti gbọ̀rọ̀ jù, wọ́n mú láti mọ́lé sìnkú. Ìyàwó ẹnu ẹ gbọ̀rọ̀ jù, wọ́n mú láti mọ́lé. Ibẹ̀ náà ti pàdé. Ṣé ẹ rí i pé ilé ayé yìí, àwa má rí ìdì ní bí Ọlọ́run bá ṣe sọ, ọjọ́ àti gbàdàdọ̀ pé ó máa jìnnà síra wọn, nítorí pé bàbá wa ó ṣiṣẹ́ takuntakun. Tó bá ṣe ṣe gan-an ní wọ́n pàwọn tó ti kú, òkú ọ̀run gan, tó bá lè kọ̀wé ránṣẹ́, ohun tó fojú General Sani Abacha rí lábẹ́ NADECO, òun ló ń lọ yẹn.
Àwọn tó mọ̀gbà yẹn náà máa sọ.
Wọ́n máa sọ, wọ́n máa sọ.
Àwọn máa sọ.
Ọ̀pọ̀lọpọ̀ wọn sọ. Pásítọ̀ Túndé Bákàrè gan ti sọ nípa, wọ́n ti ṣèdárò nípa arákùnrin. Pẹ̀lú àṣẹ Elédùmarè, ẹbí tí bàbá yìí fi sílẹ̀ kò ní bàjẹ́, kò ní dàrú.
Àmín.
Níta máa fi kásẹ̀ abala yìí lẹ̀ ni pé pẹ̀lú nǹkan tí arákùnrin dúró fún, ǹjẹ́ ẹ rò pé àtúnyẹ̀yàn tó tún máa ṣe takuntakun láti tẹ̀síwájú?
Irú Ọlọ́run ni ò sí, irú ẹ̀dá pọ̀, ṣùgbọ́n àwọn nǹkan tó fi ń dàbí pé a kì í rí òun ni pé ìmọ̀tara ẹni nìkan ó gba ọkàn wa jù lásìkò yìí. Tí ò bá rí bẹ́ẹ̀, ó yẹ ká ti rí ẹni tó máa ṣe takuntakun bí olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tá a máa sọ pé ah, olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe débi, ṣùgbọ́n gbàtà gbájá wọlé, ah, ó tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Tó bá yẹ pé kò sí ìmọ̀tara ẹni nìkan, pé tiwa nìkan, tiwa nìkan ni, ó yẹ ká rí, ó yẹ ká ti rí ẹni tí a máa tún wò pé ah, MKO Abiola ló tún dé yìí.
Ló tún dé yìí.
Torí MKO Abiola fi nǹkan kan yàtọ̀ gédégédé, òun ló jẹ́ kí gbogbo èèyàn tó ń bẹ ní Nàìjíríà, gbogbo ẹ̀yà tí wọ́n ṣọ̀kan, ìṣọ̀kan náà fi dìbò June 12 yẹn. Ó yẹ ká tún ti ríru ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí a máa ń wò pé ah, kí ló fẹ́ máa sọ nígbà tèmi náà bá lọ tán, ó ṣeé ṣe ká rí àwọn tó tún máa dìde
dìde tó máa gbé lárugẹ. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ pàtàkì, ìmọ̀ràn pàtàkì lélẹ́yìí pé ó ṣeé ṣe kátólẹ́ni tó máa tún gbé lárugẹ, nítorí pé àwọn èèyàn jàǹkànjàǹkàn wọ́n ti kàn sí bàbá wa tó jẹ́ adarí Afẹ́nifẹ́re, bàbá wa Ọbásanjọ́ Òkìkíọlá Wọ́n ti kàn sí wọn láti bá wọn kẹ́dùn. Àwọn tó ti ń gbáradì báyìí láti lọ kàn sí òbí arákùnrin wa, comrade wa tó dolóògbé. Pẹ̀lú àṣẹ Elédùmarè, Ọlọ́run ọba ló ń pẹ̀tù sí ẹ̀dá nínú, òun ló ń rọ ẹ̀dá lọ́kàn. Pẹ̀lú àṣẹ Elédùmarè, ó bá Jésù kú, ó ti bá Jésù jíǹde lánàá. Nígbà tá a bá máa jíǹde pátápátá pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run Elédùmarè, ìkankannu wa kò ní dàwátì. Bàbá wa, Adúpẹ́ tá a pè ń tẹ wá sórí ètò Ká Sálàyé.
Àmín.
Ẹ̀kúnrin náà.
Olúwa ṣeun.
Ẹ bá dágbére fara lé.
Ẹ̀yin náà Ẹ ṣe tẹ́ pè wá.
Ẹ bá dágbére fara lé.
Tó ẹ̀yin aráalé, adúpẹ́ fún ìfarabalẹ̀ yín, torí bí o bá sí ẹ̀yin, àtótónu lásán là wá ń ṣe. Àmọrírì yín. Ọlọ́run ọba túbọ̀ máa wà pẹ̀lú yín, àtẹ̀yìn àtàwa, àdìfira wa ṣàwátì.
Àmín. Ẹ Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Mo tún gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọlé báyìí nítorí pé mo fẹ́ lọ pàdé Jésù Kristi ọba ní Gálílì lónìí. Nítorí ẹ ti kàn má gbélébù, àwa tá a kàn má gbélébù, a fẹ́ lọ bá Jésù jẹun. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ kàn má gbélébù náà, tẹ́ bá ronú pìwàdà bí ó lè apá sápá ọ̀tún ní àbápá òsì àti ẹ̀mí ìrántí mọ́, ẹ má bínú. Mo ti ṣe Sunday children Sunday school tipẹ́, èyí ó ṣàbà Jésù wọlé. Ṣùgbọ́n láyé òde òní, àtòlè apá ọ̀tún àtàpá òsì, wọ́n ní géètì náà ṣe gbàyàwó fún gbogbo wa láti wọlé tọ̀ Jésù Kristi wá. Mo ti gbé àwọn olùṣọ́ àgùntàn wá, prophet olùṣọ́ àgùntàn àbí wòlíì olùṣọ́ àgùntàn, wọ́n wà ní agodo pẹ̀lú mi láti wá sọ nípa kí ni ẹ̀yin tí kò yé wọn tá à ń pè ní ọdún àjíǹde tí kò yé. Bí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, kò yé mi dáadáa. Àwẹ̀ 40 days tá à ń gbà ká tó bọ́ sínú ká tó ṣọdún àjíǹde kò yé mi, mo ẹ̀ṣẹ̀ mọ́ ń sìn ni. Ẹ̀ẹ́dẹ́yìn náà bá fẹ́ mọ̀ sí nípa ọdún àjíǹde, ó tá fẹ́ gbé yẹ̀wò pẹ̀lú àwọn bàbá wa, kí n tó fi ojú wọn hàn lẹ́kùnrẹ́rẹ́, ó ní pàtàkì àjíǹde Jésù. Ṣé ìsìn ni tàbí àṣà? Ó ti yé yín, ṣé ìsìn ni àbí àṣà? Ẹ wá bá mi pàdé àwọn àlejò mi láti ìkángun lọ́hùn, ìkángun ọ̀pá àlàáfíà mi. Bàbá, ẹ bá wa kí ara ilé, kẹ́ bá darúkọ wọn yín fún wọn.
Ẹ ṣé, olóòtú.
Ẹ bá sọ̀rọ̀ sókè.
Orúkọ mi ni Wòlíì Ajínrere Stephen Adémóyè. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò àjínde náà ti ọdún yìí. Ní ìwòye ọdún tó kọjá, kò sí ẹni tó lè ṣe é báyìí nítorí àwọn nǹkan tí ó mi àgbáyé bí ọ̀rọ̀ COVID-19 tí ò jẹ́ kí ó ṣeé ṣe báyìí. Ṣùgbọ́n ní ọdún yìí, Ọlọ́run pàṣẹ àlàáfíà fún gbogbo àgbáyé, ó sì di nǹkan tí gbogbo àgbáyé tó ń padà tó tún ń ṣe báyìí. So gbogbo ará ilé, lórúkọ Olúwa Ọlọ́run májẹ̀mú, ikú àti àjíǹde Jésù yóò mú ìgbàlà ńlá àti àlàáfíà wa àti tẹ̀síwájú wá fún wa ní orílẹ̀-èdè wa àti ní àgbáyé.
Ẹ ṣé púpọ̀, bàbá wa ní àárín wa. Àwọn àgbà ọ̀nà dúró bíi Jésù, àwọn alápọ̀tù.
Ẹ dárúkọ yín fara lé, kẹ́ máa kí ara lé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ ńlá tó tún fún wa ní ọdún yìí, èyí tí í ṣe ọdún tó yàtọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ fún ire àti fún àánú. Orúkọ mi ni Olùṣọ́ Àgùntàn Ògèdèǹgbé Emmanuel. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ tó fún wa. Lórúkọ Jésù, ikú àti àjíǹde rẹ̀ yóò mú ayọ̀ wá fún wa.
Àmín. Ṣe ti rí báyìí pé mi ti àrántí wọn ní wòlíì àti olùṣọ́ àgùntàn, ẹ ibẹ̀ kọ́ là ń lọ lónìí. Ìjọ tó àyè bá tún wà, á sọ pé kí ni ìyàtọ̀ wòlíì àti olùṣọ́ àgùntàn. Ibẹ̀ kọ́ là ń lọ lónìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, mo ní ikú àti àjíǹde Jésù, ṣé àṣà ni àbí ẹ̀sìn? Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa, pásítọ̀ olùṣọ́ àgùntàn Ògèdèngbé. Kí ni nǹkan tẹ̀lé rí sọ?
A dúpẹ́ lẹ́yìn ọwọ́ Ọlọ́run. Ikú àti àjíǹde Jésù Olùgbàlà, mo sọ wípé kì í ṣe àṣà. Mo lè pè é ní àárín gbùngbùn Christianity. Ó ní center message, àárín gbùngbùn ìwàásù ẹ̀sìn Christiani. So a ò lè pè é ní àṣà, torí pé tá a bá pè é ní àṣà, àṣà jẹ́ àgbélẹ̀rọ èrò ènìyàn àti àwọn ìṣe ènìyàn. Ṣùgbọ́n a lè pè é ní ọ̀rọ̀ tàbí message, the center message tó wà nínú Christianity, òun ni a lè pè àjíǹde Jésù Kristi.
Ẹ bàbá wa, ṣé ojú ìwòye kan náà lè fi wò ó, àbí ẹ tún fẹ́ tàn mọ́lẹ̀ sí ju bí wọ́n ṣe sọ yìí lọ?
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ikú àti àjíǹde Jésù, tí a bá wò dáadáa, ikú àti àjíǹde Jésù, à ń sọ bóyá ẹ̀sìn ni tàbí àṣà. Ẹ̀sìn ni, ṣùgbọ́n àṣà náà tún wà nínú ẹ̀, nítorí nígbà tí ohun tá à ń pè ní ẹ̀sìn, ó ní ìgbàgbọ́ àwọn ènìyàn lórí ohun kan, lórí Ọlọ́run kan. So Ọlọ́run yìí, ó sì mú àṣà wọ̀ ọ́ wípé ókè ohun báyìí o, ẹ máa ṣe ní ìrántí mi. So ó àṣà wọ inú ìsìn. So tí a bá ń sọ wípé bóyá ìsìn ni, ìsìn ni, ṣùgbọ́n àṣà náà tún wà nínú ìsìn, nítorí gẹ́gẹ́ bí Ọlọ́run tí ó kó wa jọ tí à ń pè bó ṣe mú wọlé.
Àṣẹmọ wọlé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní pé méjèèjì ló wọnú ara wọn.
Ara wọn.
Tá bá wá wò báyìí, kí wàá ní pàtàkì àjíǹde gangan? Kí ni pàtàkì ẹ̀? Ṣẹgbọ́sà, kí ni pàtàkì àjíǹde gangan fún àwa ènìyàn?
Ẹ ṣé, olóòtú. Lẹ́ẹ̀kan sí, a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àjíǹde Kristi ó ní ọ̀pọ̀lọpọ̀ pàtàkì tàbí Àǹfààní.
àǹfààní.
Àkọ́kọ́ náà, láìsí àjíǹde Jésù, ìbá má sí ohun tí à ń pè ní Kristẹni, torí kì bá má sí ìwàásù. Àbí a bá wá ń wàásù, a lè máa wá wàásù bíi ẹlẹ́wọ̀n tàbí ẹni tí a fi pamọ́ tí a gbúdọ̀ rí. Ṣùgbọ́n nígbà tí Jésù Olúwa ti jíǹde, òun ló fi àjíǹde rẹ̀ ló fún wa ní ìgboyà láti lè jáde wípé Jésù yìí, ó kú, ó sọ ọ́ tẹ́lẹ̀ pé òun máa kú, pé òun sì máa jíǹde. So láàárín within that 3, 2, 3 days, àwọn ọmọ ẹ̀yìn wọ́n retí pé, ah, ó mà ti sọ tẹ́lẹ̀ pé òun máa jíǹde, ẹ̀já wò, ṣó possible, ṣó ṣeé ṣe? Ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, torí pé ikú ò lè dì í mú, isà òkú ò lè fi pamọ́. So ó wá jíǹde. Àjíǹde rẹ̀ yẹn ló wá fún wa ní ìgboyà, òun la fi lè wàásù Kristi lónìí. So òun ní àárín gbùngbùn ìwàásù wa gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn àti Kìrìsìtẹ́nì. So significance ẹ̀, pàtàkì rẹ̀, òun ni wípé ó fún wa ní message, ó fún wa ní ọ̀rọ̀ fún àgbáyé, ó fún wa ní ìgboyà láti polongo wípé Jésù yìí, ó ṣe kí ni o, ó jíǹde ní tòótọ́.
Ní tòótọ́. Ẹ ṣé, bàbá wa. Mo tẹ̀kọ́ fẹ́ béèrè pé nígbà tẹ nígbà bá máa wàásù bí ẹni tó wà nú ẹ̀wọ̀n, mo fẹ́ ní pé ká ẹ tan ìmọ́lẹ̀ sí i tàbí ẹ fẹ́ ràn wọ́n lọ́wọ́ lórí ẹ̀.
Olóòtú, ohun tí mo máa ràn wọ́n lọ́wọ́ lórí ẹ̀, mo fẹ́ tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan kan.
Ìtorí ìbéèrè tí náà ṣì ń bọ̀, ṣé kí n kúkú ẹ̀ ń papọ̀?
Bẹ́ẹ̀ ni.
Pé kí ṣe báwo ni, kí ni ìtumọ̀ pé àbá máa wàásù bí ẹlẹ́wọ̀n nígbà tẹ́lẹ̀ máa ràn án lọ? Ẹ wá fi ní àfikún ni pé irú àwọn wo ló yẹ kó máa wàásù nípa àjíǹde Jésù? Ṣé a fi fún àwọn kan kan máa ṣe òní pé irú àwọn èèyàn wo ló yẹ kó máa wàásù?
Ẹ ṣé, olóòtú. Ohun tí a fi hàn wá à ń gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wa àti ohun tí Jésù Kristi gan fi lélẹ̀ fún wa nínú ìwé Mark orí 16, ó sọ fún wa ń bẹ̀, ó ní ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìrere fún gbogbo ẹ̀dá. Lẹ́yìn àjíǹde, ohun tó bá wọn sọ ní Gálílì òun ni wípé kí a lọ sí gbogbo ayé.
Gálílì ọjọ́ ìní báyìí.
Bẹ́ẹ̀ nírú ọjọ́ ìní, ọ̀rọ̀ tí Jésù bá wọn sọ nírú ọjọ́ òní ní Gálílì nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pàdé ẹ̀, ó ní ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìrere fún gbogbo ẹ̀dá. So àṣẹ tó pa fún wa ni iṣẹ́ tó gbélé wa lọ́wọ́ ni gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn rẹ̀ àtẹni tó ní ìgbàgbọ́ ní inú ẹ̀. So gbogbo ẹni tó bá ti ní ìgbàgbọ́ nínú Jésù, òun la fi iṣẹ́ ìrere lé lọ́wọ́. Kì í ṣe pé a yọ ẹnìkan sílẹ̀ tàbí pé bóyá ẹnìkan ni kó jẹ́ ọba ní orí púpìtì tí ò ní lè wàásù. Gbogbo wa pátá la níṣẹ́ ìránṣẹ́ ìkéde ìrere Jésù.
Kí ni nǹkan tẹ́lẹ̀ sọ?
Ẹ jẹ́ kí n Ẹ jẹ́ kí n yànnàná ohun tí mo mí.
Kẹtàn mọ́lẹ̀ sí. Tí inú àbá máa wọ́sùn tó wà nù túbú.
Bẹ́ẹ̀ ni.
Yànnà náà.
Ẹ rí i pé ẹlẹ́wọ̀n tí ó bá escape, tí wọ́n ti fún ní
ìgbé pé ògbòmìnira,
ẹ rí i pé yóò máa sá kiri ibi tó bá wà, á máa fara pamọ́, kò ní jẹ́ kí gbogbo èèyàn rí òun. In fact, tí anybody tó bá rí òun, kẹ́ni yẹn tó dá lẹ́jọ́ gan, òun bá ti kọ́kọ́ ṣe kí ni, á ti kọ́kọ́ dá ìpayà ti mú un.
Ìpayà ti mú, á ti dá
Bẹ́ẹ̀ ni ìwàásù wa ìbá ṣe rí lónìí. Àbá máa wàásù nínú ìpayà, àbá má lè ní ìgboyà láti sọ pé ẹ gba Jésù ní Olúwa àti Olùgbàlà.
Ẹ kí wọ́n á ní nǹkan tó wá tì wá lẹ́yìn apá àjí, kí ni nǹkan tó wá tì wá
Ohun tó tì wá lẹ́yìn báyìí, òun ni àjíǹde rẹ̀ kúrò ní ipò òkú, pé a ò rí ẹnìkan tí ó ti wá sáyé tó sọ wípé màá kú nígbà báyìí, màá sì jíǹde ní ìgbà báyìí.
àjíǹde
Nígbà tó sì tó ọjọ́ yẹn, láìsí ohunkóhun tó dí i lọ́wọ́, ó sì ṣe kí ni, ó sì jíǹde fúnra lára rẹ̀.
Ẹ̀yà ara ilé, ọ̀rọ̀ pàtàkì wọ́n ní ìjìnlẹ̀ ni, kò sẹ́ni tó yé, nítorí pé Ọlọ́run ọba nìkan ni à ń pè ní àwámárìdí kábíyèsí Elédùmarè, a lè wí lè ṣe. Eléyìí wọ́n á tún fẹ́ lọ sí abala ilé àti ẹ ti gbọ́ ń pa pàtàkì, ẹ dẹ̀ ti sọ ń pa pàtàkì tá a fi lè wàásù. Ẹ lóde òní, ǹjẹ́ bí wọ́n ṣe fi ìwàásù lélẹ̀, bí Jésù ṣe gbé lé wa lọ́wọ́, ǹjẹ́ bẹ́ẹ̀ la ṣe ń ṣe?
Ẹ ṣe, olóòtú. Tá bá ní ká wò ó, ìjìnlẹ̀ ọ̀rọ̀ ni. Bí a ṣe fi ìwàásù lélẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ti pa ìlànà dà. Bí gẹ́gẹ́ bí ohun tí a sì rí ó ní wípé ní ìgbà tí àwọn àpọ́stélì tán máa bẹ̀rẹ̀ sí wàásù, wọn ò fi ara wọn pamọ́ rárá. Kódà nígbà tí àwọn Farisí gan dìde sí wọn, wọn ò fi ara wọn pamọ́. A gbé nínú wọn tá a gbé sọ sínú túbú, a gbé nínú wọn tá a pa lójijì, a gbé nínú wọn tá a jẹ níyà. O ní ìgbà ayé àwọn àpọ́stélì, wọ́n ń ṣiṣẹ́ ìtọkàntọkàn nítorí wípé a ti rán ẹ̀mí mímọ́ sí wọn, a ti rán olùtùnú sí wọn. Olùtùnú yẹn ti ṣe kíni, ó ti dàbí agbára nínú wọn tó jẹ́ pé kò jẹ́ kí iṣẹ́ yẹn kó ṣe kíni, kò jẹ́ kó sú wọn, ó ń gbẹ iṣẹ́ yẹn ń gbẹ wọn. Ṣùgbọ́n lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwa tí a pera wa ní ọmọlẹ́yìn Kristi ni a ò lè ṣe iṣẹ́ ìránṣẹ́ ìjèrè ọkàn, bí ó ṣe wípé a fẹ́ láti jókòó sójú kan kí wọ́n máa wá bá wa ń bẹ̀ ẹ́, léyìí tó jẹ́ wípé ó ti kó bá ìrìn àjò ìgbàgbọ́ lẹ́nu.
Iṣẹ́ ìránṣẹ́. Bàbá wa, kí ni nǹkan tẹ́ rí sọ sí yẹn? Ẹ̀mí kanlẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ògo ní fọlọ́run.
Ògo ni f'Ọlọ́run.
Àti a bá ní ká wò ó nítòótọ́, gẹ́gẹ́ bí bàbá wa nínú Olúwa ti sọ, kì í ṣe bí Kristi olùgbàlà ṣe gbé ilé wa lọ́wọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ń ṣe é lónìí.
Dà lẹ́ni.
Ó ti di ohun tí a ti merchandise ẹ̀, a ti sọ ọ́ di nǹkan okòwò.
Ìdókòwò.
Nǹkan okòwò òun ni a ti sọ ọ́ dà lónìí. Ṣùgbọ́n nínú rẹ̀ náà ni a ti rí Ẹ jẹ́ n sọ báyìí pé àwa kan tí a ò gbọ̀n jẹ̀gẹ́, torí bí a bá sọ pé gbogbo ẹ̀ bàjẹ́, gbogbo ẹ̀ kọ́ ló bàjẹ́. Ó sì ní àwọn kan tó ya ara wọn sọ́tọ̀ pé bí Kristi sì fi lílẹ̀ fún wa la ó ti ṣe lábẹ́ bó ti wù kó rí, ebi ìbá pa wá, àbá àríjẹ, àbá àmáríjẹ, àní bí Kristi ti fi lélẹ̀ fún wa láti tẹ̀lé. So bí wọ́n ti pọ̀ tó, bí àwọn èké oníwàásù ti pọ̀ tó, bẹ́ẹ̀ náà ni a rí àwọn tòótọ́ tó dúró nínú ìlànà ti Kristi Jésù. Lórúkọ Jésù, a ò ní yà bàrà.
Àmín. Ìbéèrè mo fẹ́ so pọ̀ mọ́ àkòrí wa tó dáa tá à ń sọ yìí pé ǹjẹ́ bá ṣe ń ṣe ọdún àjíǹde, ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ ká máa ṣe?
Lórí pàtàkì yẹn gan.
Òun náà ní pàtàkì.
Olóòtú.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ sì pọ̀ ńbẹ̀, ọ̀rọ̀ sì pọ̀ lórí pàtàkì, because tá a bá wo pàtàkì àjínde, bẹ́ẹ̀ ni, tá a bá ní ká wo pàtàkì àjínde Jésù ní ìgbà tí Ọlọ́run dá ayé, tó dá bàbá wa àkọ́kọ́ sínú ọgbà Édẹ́nì, because iṣẹ́ tí Jésù Olùgbàlà gan tó wá ṣe nínú ayé òun ni wípé ìbáṣepọ̀ ènìyàn àti Ọlọ́run nígbà tí a dá àwọn bàbá wa sínú ọgbà lọ́jọ́sí, ìbáṣepọ̀ yẹn bàjẹ́.
Ẹ ṣé ká wò ó ní kúkúrú.
So nípasẹ̀ ìbàjẹ́ ìbáṣepọ̀ yẹn, kò sí ẹni tó lè di afárá yẹn, nítorí láti ìgbà yẹn òun ni ègún ló ti wà fún ènìyàn. Láti ìgbà yẹn òun ni Ọlọ́run ló ti ṣe kíni, ló ti kọ̀yìn sí ènìyàn. Ṣùgbọ́n ó rán ọmọ bíbí rẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ́nù ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16. Ó nítorí tí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa. Ohun tó jẹ́ kí Ọlọ́run rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo òun ni láti wá ṣe kíni, láti wá reconcile, láti wá so wá papọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ má ní mo dá yín lẹ́nu dúró. Ṣẹ́rí ibi ẹsẹ̀ Bíbélì tẹ sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ti gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ti kà á, ọ̀pọ̀lọpọ̀ àní ṣé bó ṣe yẹ kí a ṣe máa ṣe àjíǹde la ṣe wá ń ṣe?
Ah, bẹ́ẹ̀ kọ́, a ò kò kúnná tó.
Tọ́lọ́pọ̀lọpọ̀ máa ṣàjíǹde tó bá ti ń bọ̀, wọ́n á ti wá ní ilé oúnjẹ ìgbàlódé kan wà, party kan wà o, ìṣe kan kan wà o. Ṣé bó ṣe bí Jésù nǹkan, torí Jésù gan mi ò rò pé ẹni tó ṣe bó tẹ̀ jẹ́ pé ẹni tó ṣe fàájì, torí ká tó bọ́ sórí ká tó darapọ̀ mọ́ wa níjọ́ Thursday kan tó kàn má gbélébù, ẹ̀mí àwọn òsì lára tó kàn má gbélébù, ìgbọ́n kan tó kàn má gbélébù, ó pè wá sóúnjẹ alẹ́, ó ṣe dinner pẹ̀lú wa, a jẹ dinner. Irú ẹ̀ ní Monday nsìn, ó tún ní ká bá ń ṣe breakfast tàbí bro lunch, oúnjẹ àárọ̀ àti ti ọ̀sán, ká tó wá bá ń dà pọ̀. Onífàájì ni, ṣùgbọ́n bá a ṣe ń ṣe lóde òní, ǹjẹ́ bẹ́ẹ̀ báwo yẹ ká ṣe máa ṣe àjíǹde? Ẹ yẹ kí n kúfẹ̀ kan sọ, báwo ló ṣe yẹ ká máa ṣe àjíǹde?
Ẹ ṣe, olóòtú. Tá a bá wo nígbà tí Jésù tó jíǹde lọ́jọ́sí, tí ó pàdé àwọn táwọn obìnrin yẹn lọ síbojì, tí wọ́n lọ wò, tí wọ́n ò bá níbẹ̀, táńgẹ́lì yẹn sọ fún wọn wípé ẹ lọ pàdé ẹ̀ ní Gálílì. Meanwhile, lójú ọ̀nà báwọn obìnrin yẹn ṣe ń lọ pẹ̀lú ìgbàgbọ́ wọn, Jésù gan ti rí inú wọn, ó dẹ̀ farahàn wọn. So bó ṣe farahàn wọn, ó sọ fún wọn, òun náà tún authenticize nǹkan tí àwọn áńgẹ́lì yẹn sọ, táńgẹ́lì yẹn sọ wípé ẹ pàdé mi ní, ẹ lọ sọ fún àwọn tó kù kan pàdé mi ní Gálílì. Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ 11 wọ́n pàdé ẹ̀ ní Gálílì. Kí ni ojúṣe Jésù ní Gálílì? Ojúṣe Jésù ní Gálílì yẹn ló yẹ ká máa ṣe láti ìgbà yẹn títí di èní eléni, léyìí tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwa onígbàgbọ́ àti yàbàrà ní Gálílì lénìí. Nígbà tí àwa kéré, torí inú ìjọ onítẹ̀bọmi ni mo dàgbà sí, so nígbà tá a kéré, tá a bá lọ sí Gálílì irú ọjọ́ òní, a wà ní Gálílì, pásítọ̀ wa, ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn, yóò fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Wọ́n á tún ti pín wa sí ìsọ̀rí ìsọ̀rí. Níbẹ̀ náà, a ó tún ṣe kíni, a ó tún ṣe bíi quiz,
Ìdáhùn àti ìbéèrè.
Àìdáhùn àti ìbéèrè, tó yẹ pé ẹni tó bá gba ipò àkọ́kọ́, wọ́n á fún ní ẹ̀bùn.
Fún lẹ́bùn.
So ó jẹ́ kí á ní ìtara láti máa ka Bíbélì, ó jẹ́ ká ní ìtara.
Ẹ bá mi fi gún bẹ́ẹ̀, bàbá wa, ṣé bó ṣe yẹ ká ṣe là ṣe ń ṣe lóde òní?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó sọ́lẹ̀ kan, mo ní lábẹ́ bó ti wù kó rí kí ayé bàjẹ́ tó, àwọn èèyàn ti Ọlọ́run wọ́n sì ń bẹ ní ayé yìí. Mo fẹ́ padà sí ìtàn bí nígbà tá a wà ní kékeré, táwa náà bá, mo rántí pé wọ́n máa sọ fún wa pé a fẹ́ lọ pàdé Jésù.
Jésù.
Mo rántí nígbà náà pé Hardly la máa fi sùn mọ́jú, a kì í lè sùn.
Ìyẹn Sunday sí Monday.
Bẹ́ẹ̀ ní àárọ̀ yìí, àyájọ́ Galilee tá a fẹ́ lọ pàdé
Alẹ́ Sunday tó ti jíǹde.
Sunday yẹn, a ò ní sùn mọ́jú Torí pé a fẹ́ lọ ìpòǹgbẹ pé a fẹ́ rí Jésù, bó tilẹ̀ jẹ́ pé a ò mọ̀ pé ohun tí ẹ̀mí ni, so àwa pè ní ohun tí ara ní ìgbà náà.
ojú Monday.
Ṣùgbọ́n lábẹ́ bó ti wù kó rí, ó ń fún wa ní ìpòǹgbẹ láti rí, láti sọ pé a fẹ́ lọ rí ẹni tó dá wa, ẹni tá à ń kà nípa rẹ̀ ní gbogbo ìgbà. A rí i pé ìyàtọ̀ díẹ̀ ó ti wà ní, àbí kí n sọ pé ìyàtọ̀ púpọ̀ ó ti wà ní ayé òde òní. Ṣùgbọ́n adùn tí mo tínú mi fi dùn ní wípé lábẹ́ bó ti wù kó rí, àwọn kan sì dúró nínú ìlànà náà. Bí mo ṣe ń bọ̀ yìí, mo pàdé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ tó ń jáde, tó ń ṣiṣẹ́ ìhìn rere, tó ń wàásù èyí tí ń ṣe ohun tí Jésù Olúwa dìde rán wa, èyí tí ń ṣe Great Commission tí Kristi fún àwọn ọmọ ẹ̀yìn ní Galilee ní ọjọ́ wọn ni. So níwọ̀nba tí a sì rí àwọn tó ń ṣe, táwa náà sì ń ṣe, ẹ̀já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká sì máa ní ìrètí wípé yóò tún máa ṣe kíni, yóò tún máa pọ̀ sí i. Ṣùgbọ́n ayẹyẹ àjíǹde Kristi kì í ṣe ayẹyẹ wẹ̀jẹwẹ̀mu Nìkan, kì í ṣe ayẹyẹ wẹ̀jẹwẹ̀mu, torí mo rí ọ̀pọ̀lọpọ̀ hotels tó fi ọ̀pọ̀lọpọ̀ àwọn bar house, eateries,
Ìyẹn party.
Eateries.
tó ti kó gbogbo àwọn posters, banner, Easter, whatever. Kì í kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Great Commission, that is àṣẹ tí Jésù Olúwa fún wa pé ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ wàásù ìrere fún gbogbo ẹ̀dá, èyí tó pa fún wa ní Galilee, òun ni ó yẹ ká streamline ayẹyẹ yìí, Easter yìí, ká gbé lé lórí.
Ká gbé sí òun ká gbélé lórí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará iléeṣẹ́ ti gbọ́, ẹ ti gbọ́ ń pa pàtàkì ọdún àjíǹde. Wọ́n ní pé àṣà àti ìsìn wọ́n wọnú ara wọn. Ètò tó wá dà bẹ́ẹ̀ ni pé wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé a ti yapa díẹ̀ kúrò, wọ́n yẹ mi ò mọ̀ bóyá a ti yapa púpọ̀, torí bẹ́ẹ̀ mi ṣe wà, mo yìí ń gbé fàájì lọ bá Jésù ní Gálílì. Ẹ̀mí ò mọ̀ tẹ̀yìn ara lé wípé àwọn kan ṣì wà lójú ọ̀nà. Ní títójú ọ̀nà tẹ nípa àwọn èèyàn wà yìí, bàbá, ẹ bá a tàn mọ́lẹ̀ sí díẹ̀ nípa ti orílẹ̀-èdè Nàìjíríà, torí nígbà tá a máa bẹ̀rẹ̀ ètò, adúpẹ́ pé lọ́dún yìí Ọlọ́run fún wa ṣe, ó jẹ́ kí a ní àǹfààní láti lọ sílé ìjọsìn. Ní ọdún 2020 kò sí àǹfààní báyìí, ṣùgbọ́n ní báyìí o, àti wá ní àǹfààní náà, nítorí àbí pé àdúrà wa ọmọ Kìrìsìtẹ́nì àbí lágbàáyé, Ọlọ́run gbọ́, ó fààyè ẹlẹ̀ fún wa. Ní ti ọdún àjíǹde tọdún yìí, pẹ̀lú àwọn oríṣiríṣi nǹkan tó ti ń ṣẹlẹ̀, kí ni ọ̀nà àbáyọ àbí kí ni ojúṣe Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí lẹ́yìn tá a ṣàjíǹde báyìí, tá a bá kúrò ní Gálílì, kí ni ìgbésẹ̀ àti ojúṣe tó yẹ kí àwa Kìrìsìtẹ́nì, ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì, ká gbé ní ti ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ jẹ́ ká kọ́kọ́, ẹ lè bá mú lé, ẹ lè bá mú ní méjì méjì, ní kókó ọ̀rọ̀ méjì méjì, ìgbésẹ̀ tó yẹ ká gbé, ibi tó yẹ ká gbé ìgbésẹ̀ lọ, ẹ bá mú ní méjì méjì.
Ẹ ṣeun.
Ẹ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa Wòlíì Adémóyè.
Ẹ ṣeun. Ẹ ṣe, olóòtú. Tá a bá wò ó dáadáa, gẹ́gẹ́ bí a ṣe rí ọ̀rọ̀ àjíǹde sí àti ẹ̀kọ́ tó kọ́ wa, mo wòye pé bí orílẹ̀-èdè wa ti wà lónìí, a nílò láti mú ọ̀rọ̀ àjíǹde yìí lò láti súnmọ́ Ọlọ́run dáadáa, because níbẹ̀ ni Jésù Olùgbàlà gan ti gbé bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ̀rọ̀ láti súnmọ́ àti iṣẹ́ tó gbélé wọn lọ́wọ́. Àbákan náà lórílẹ̀-èdè wa lọ́wọ́lọ́wọ́ báyìí, àìní ìbẹ̀rù Ọlọ́run, àìní ìbẹ̀rù Ọlọ́run kò jẹ́ kí orílẹ̀-èdè yìí kó ṣe kíni, kó tẹ̀síwájú bí a ṣe fẹ́. And nítorí pé kíni? Nítorí pé ní ayé lónìí, tá a bá wò ó, gbogbo ọ̀rọ̀ tí Jésù bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ tí wọ́n fi ní òǹgbẹ ẹ ò fún iṣẹ́ yìí ní ìgbà náà, ọ̀rọ̀ náà dà lónìí? Àti sọnù.
Ìbéèrè ńlá, ọ̀rọ̀ náà dà Lónìí, bàbá wa
lónìí. Ọ̀rọ̀ náà dà
olùṣọ́ àgùntàn Emmanuel ìyẹn gan, Ọlọ́run nínú ènìyàn, ènìyàn nínú Ọlọ́run.
Hallelujah.
Ní ṣókí, ọ̀nà wo la fẹ́ gbà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Ohun tí èmi máa sọ ni wípé ẹ já padà sí àṣẹ tí Jésù fún wa wípé ká máa sọ ní di ọmọ lẹ́yìn, going back to discipleship. Àìpadà sí discipleship, ọ̀tọ̀ ni pé mo kàn jáde, àmọ́ fi ayé mi fún Jésù Olùgbàlà. Discipleship go beyond that. Ó lọ ju Ìyẹn lọ.
Fàyè mi fún Jésù.
Ẹ̀hẹ́n, lẹ́yìn ìgbà tó fayé ẹ fún Jésù, wọ́n á ṣẹ̀ wá máa disciple ẹ̀, wàá wá máa pattern life Wàá máa kọ́ ẹ, pattern life rẹ á wá máa change gradually, nípele ìpele.
Wọ́n máa kọ́ ẹ.
So àìpadà sí discipleship process yẹn, òun gangan ni ohun tó ń kó bá ìrìn àjò Christianity ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ half bake, half done.
Wọn jiná tán.
A ò jiná, ọ̀pọ̀lọpọ̀ ò jiná.
Ọ̀fọ̀rọ̀.
So lẹ́yìn ìgbà tó jáde gbùgbùgbùgbùgbù báyìí, òun náà ló kó bá iṣẹ́ ìránṣẹ́ lónìí. Lẹ́yìn ìgbà tó ṣe ó gbọ́ ìpè gbùgbùgbùgbùgbù, ó ti fẹ́ di gbogbo ẹ̀. So a ò fẹ́ go through process of discipleship. So òun la fi rí ọ̀pọ̀lọpọ̀ John nínú ọgbà ẹ̀wọ̀n, tá a rí Pétérù tó ń gbé ìbọn, tó ń gbébọn, La fi rí Olúwatìmílẹ́yìn tó lọ ṣe yahoo lóríṣiríṣi.
Pétérù nínú ọgbà ẹ̀wọ̀n. Gbébọn. Ọlọ́run náà ló ti lẹ́yìn lè ṣe yahoo.
Aha, so lóríṣiríṣi lónìí. So ẹ jẹ́ ká padà sí discipleship láti máa fi ìwà jọ Kristi ní gbogbo ìhà.
Ẹ bàbá, ẹ̀yin ará ilé, wọ́n dàbí wípé gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n ní pé tá a bá ní ṣàṣìṣe, a gbọ́dọ̀ padà. Nítorí inú mi dùn fún kinní kan, àwọn bàbá mi ìtàgbé wá sí ilé agodo lónìí, ọ̀rọ̀ wọn ò takora wọn, nǹkan kan náà làwọn náà ń sọ. Ìdí tá a fi gbọ́n méjì wá ni pé èdè tèmi máa fi sọ, ó máa yàtọ̀ sí èdè tó máa fi sọ. Tí ẹ bá ṣe gbọ́ létí tèmi, bí ẹ bá ṣe gbọ́ bẹ́ẹ̀ mi ṣe sọ, ó máa yàtọ̀ báwọn ṣe sọ tẹ̀yìn ṣe máa ṣe gbọ́. Ìtumọ̀ ó yàtọ̀ síra, ṣùgbọ́n nǹkan kan náà òun là ń sọ. Ọ̀rọ̀ orí àgbélébùú òun nìkan tá à ń gbé yẹ̀wò, pàtàkì ọdún àjíǹde, Àṣà ni àbí ẹ̀sìn?
Àjíǹde. Ẹ̀sìn.
Ó ti yẹ yín, àtúpadà sórí àkòrí náà ni. Mo dá mi lójú pé ẹ̀yin aráalé, ẹ gbádùn ohun tá a mú wá fún yín lónìí. Inú mi ti ẹ̀dùn lọ́pọ̀lọpọ̀ fún àwọn tí a gbé wá sórí ètò, nítorí pé ó dá mi lójú pé àwọn gan wọ́n wà ní ìbámu àti ní ojúkò, wọ́n tẹ̀lé kíkọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá wa àwọn tó gbà á nímọ̀ràn gbẹ̀yìn. Wọ́n ní pé discipleship, ó dà pé àwọn méjèèjì wọ́n wà ní ìlànà discipleship. Ẹ á ní rí jù báyìí lọ lórí ètò Ká Sálàyé èyí tá a fi ṣe ti ọdún àjíǹde ní òní ọjọ́ Ajé tí ń ṣe ọjọ́ Monday. Ẹ àtúntò ètò yìí máa wáyé ní dédé aago 1 náà lọ́la lórí Kaftan TV Yorùbá ní 12 to 1, láàrin aago 12 ọ̀sán sáago 1. Tó bá tún di ọ̀sán, ẹ lọ bá wa pàdé lórí YouTube, ìyẹn ọ̀sán ọ̀la. Gbogbo ètò wa pátápátá, èyí tá a ti ṣe sẹ́yìn àti tá a ṣe báyìí, ó máa ti bọ́ sórí YouTube. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ alátagbà wa pátápátá, Instagram ni o, Twitter ni o, Facebook, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ẹ bàbá, ẹ bá mi sọ, ẹ ṣe wà lórí social media, ẹ dárúkọ bóyá Facebook yín tán fi lè rí yín tàbí láti bá yín sọ̀rọ̀, ẹ dárúkọ.
Ah, orúkọ mi náà ló wà lórí Facebook, Ògèdèǹgbé Emmanuel. Kò sí táìtù kankan níbẹ̀, ẹ ò lè bá táìtù kankan níbẹ̀. Ògèdèǹgbé Emmanuel, orúkọ mi lórí Facebook.
Wọ́n ní kẹ́ fẹ́ràn àwọn, kẹ́ tẹ̀lé àwọn, àwọn náà fẹ́ràn yín, àwọn àfàdúrà ràn yín lọ́wọ́. Bàbá wa.
Orúkọ mi náà ni Evangelist Stephen Adémóyè ní orí Facebook.
Facebook, orí Facebook lẹ́yìn náà wà.
Orí Facebook.
Ó dàbí Facebook yẹn orí gbogbo yẹn.
Lórí Facebook, Evangelist Stephen Adémóyè.
Ìbọn tí lè bá yín pàdé.
Ibẹ̀ náà ti lè bá wa pàdé.
Pẹ̀lú àṣẹ Elédùmarè. Ẹ bí tẹ̀lé lè bá wọn pàdé ẹ pé kẹ́ ẹ lọ follow àwọn, àwọn náà like yín. Ẹ follow wọn ni ò kì í ṣe pé kẹ́ ẹ kọ́ máa follow yín. Olùṣọ́ àgùntàn ni wọ́n lè follow yín. Ẹ tẹ̀lé wọn, kẹ́yìn jẹ́ àgùntàn, káwọn jẹ́ olùṣọ́ yín. Pẹ̀lú àṣẹ Elédùmarè, ẹ Ọlọ́run á máa tọ́jú gbogbo wa. A fẹ́ gbé kẹ́tẹ́kẹ́tẹ́ báyìí torí àbí kẹ́tẹ́kẹ́tẹ́ ò sí ń gbòòrò mọ́, jet. A fẹ́ lọ bá Jésù pàdé ní Gálílì.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú àṣẹ Elédùmarè, ẹ máa bẹ́ẹ̀ mi àti àwọn ẹ̀mẹ̀wà mi pàdé ní ọjọ́ Wednesday tí ń ṣe ọjọ́rú. Ẹ pẹ̀lú Ọlọ́run, àní wẹ́nì kankan tì nínú wa pátápátá. Ó dìgbà kan náà.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.